Tada, tada, tada. Hi guys, good morning, good afternoon, good evening. Oh, this is a very sad podcast. We all know Davido and Chioma, their son, Ifeanyi, a 3 years old boy. I think they celebrated the birthdays last week, thereabout. Is dead. The little boy drowned in their family pool. It was said that the mother and the father was not around when the incident happened. I think they traveled to probably Ibadan, and the boy is at home with the minder, the nanny, the cook, the security, and some Davido's guys as well in the house. And honestly, although they said they've arrested the cook, the nanny, the minder, and they've arrested everybody that was at home, because where were they? Like, where is the care? I mean, where is the minder? Where is the nanny? As a nanny, you should be with the child 24 hours, especially a toddler like this in a house that has a pool. And even a house that has a pool, once you have a child, you are supposed to have this pool cover because of incidents like this. This same incident happens years back to D'banj. The same thing just happened to Davido, a very sweet boy. Very, very sad. Very sad. Before they detected the boy, he has been underwater for too long. He was taken to Evercare Hospital, but he was pronounced dead on arrival. Very sad. Very, very sad. Honestly, ìgbà tí mo gbọ́ news yẹn, ìrẹ̀wẹ̀sì kàn dé bá mi ni. Ah ah. Very sad. Very fine boy. Just go like that. Same thing that happened to David, I mean, to D'banj. Same thing. Pool. Ah. Àti wá ṣe swimming pool gan sílé gan, ó tún wá di, ó tún dọ̀ràn, ó tún di wàhálà. Ibo ni nanny wà? Kí ni nanny ń wò? Ó yẹ kí nanny, ó yẹ kó pẹ́ lẹ́wọ̀n. Ó yẹ kó pẹ́ lẹ́wọ̀n. Ah ah. Ó yẹ kó pẹ́ lẹ́wọ̀n. Kọ́mọ tó ṣílẹ̀kùn bọ́ta. Torí ìta inú yàrá kọ́ ni pool wà, it is outside. So where was the nanny when this boy was opening the door, when he was going outside, to the extent of going into the pool? This is a very sad podcast, honestly. Very, very sad. Is back again. I'm here to introduce to you Glazers Automobile Ventures. They are into cars. Have you been trying to buy cars? Or are you looking for where to buy cars? Their own is very totally different from all those car ventures that you see out there. You can contact them for all your auto deals. They can also handle your shipping and clearing for you at best rate. They buy, they sell, or you want to do swapping or shipping or clearing, they can do all that for you. Buying, selling, swapping, shipping, clearing. I mean, it's a total deal. Glazers Automobile Ventures. They are your number one deal when it comes to cars. If you have been trying to change your car and you don't know how to go about selling your old one, or you want to swap it to get another one, or you have your people back home in Nigeria that you want to send cars to, but you don't have anybody to clear it for you, or you don't even know how to ship it down here, contact them. They will handle everything for you at best rate. And their own deal is they offer payment plan. They offer Glazers Automobile Ventures. They offer payment plan. Nǹkan tó wá fi yàtọ̀ fún gbogbo àwọn tó kúnlẹ̀, àwọn ẹlẹ́gbẹ́ wọn tó ń ta mọ́tò nìyẹn. Àwọn eléyìí, san díẹ̀díẹ̀ option, san díẹ̀díẹ̀ wà, san díẹ̀díẹ̀. Ẹ̀yin tẹ́ fẹ́ ra mọ́tò fáwọn èèyàn yín lé, àbí wọ́n tó tẹ̀ fẹ́ ra, o fẹ́ change mọ́tò, o tẹ̀ mọ́ bó o ti fẹ́ ṣe, o fẹ́ gbé ètò ń lo ó dùn wọ́n lé, o fẹ́ gbé èmi any car tó bá fẹ́, àbó fẹ́ send mọ́tò wálé, o mọ bó ṣe máa send ẹ̀, o mọ bó ṣe máa ship, àbí pé bẹ́ẹ̀ ni tó fẹ́ bẹ́ẹ̀ clear, pé Glazers Automobile Ventures, gbogbo ẹ̀ ló máa bẹ́ẹ̀ ṣe. Ìwọ tó fẹ́ máa dá owó mọ́tò tó máa fi pé, san díẹ̀díẹ̀, payment plan, san díẹ̀díẹ̀ bó bá. And I am 100% guaranteed, I am guarantee you that your money is 100% safe.
I am standing, personally standing as a guarantor. You kukuma know that I will not bring anything here for you that is going to be, any client that I am not sure of me, I will not bring it here. You know, all the vendors that I advertise for, I am 100% always guaranteed pé kò sí kò. I am always doing my verification before I advertise for anybody. That's why you don't see me taking advert left and right. No, I am 100% guarantee you for this one. Anything tẹ́ bá fẹ́ ṣe, go on song. They offer payment plan. If you want to swap your old car to collect another one, you want to ship your cars, or you want to clear it, or you want to buy cars, or you don't even know how to go about it, they will deliver, they will total, or you want to surprise someone with a new car. So díẹ̀ díẹ̀, pay small small installmental payment till your money complete, and they will go and deliver the car for you as a surprise package for someone. You can do all this. You have your parent back home, buy cars for them. You can reach them on +234 80 27 53 41 88, +234 80 27 53 41 88. They are also on Instagram, Glazers_automobile. Let's move on, guys. That's a very sad news. Oh, sad gone. Now, we all remember Balogun Tapa, Mr. Abisoye. We all remember him that is always, since the issue of Ọ̀pá Àṣẹ of Oba of Lagos, Ọba Akiolu, since the issue of the Ọ̀pá Àṣẹ that was taken from the palace then, when the hoodlums attacked the palace of Oba of Lagos, we all know Balogun, this particular Mr. Balogun Abisoye, Mr. Balogun Tapa, that has always been out to do shows, to do videos, and we always know how he always attack Tinubu and the rest. Suddenly, suddenly, oh, please see this video first.
Sí nǹkan kan tó yàtọ̀ ní inú gbogbo nǹkan tí mo ti sọ nípa Bọ́lá Tinubu. Mi ò kó jẹ́ o, kò sí nǹkan ẹyọ kan báyìí tó yàtọ̀ nínú gbogbo nǹkan tí èmi yìí tí mo sọ nípa Bọ́lá Ahmed Tinubu. Mi ò dẹ̀ ní kó jẹ láéláé. Ṣùgbọ́n nǹkan ẹyọ kan tó yàtọ̀ ni wípé nǹkan tí mò ń sọ ń sìn, inú àwọn èèyàn kan ò dùn sí. Nǹkan tí mo dẹ̀ ń ṣe ń sìn, inú àwọn èèyàn kan ò dùn sí. Nǹkan tó yàtọ̀ nìyẹn. Èmi ò tí ì yàtọ̀, torí tí Bọ́lá Tinubu bá jẹ president, tí ò bá ṣe dáadáa, èmi yà á sọ dẹ́ndé ọ̀rọ̀ màá fi gba ní orí. Ṣùgbọ́n ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí, ó ti ju pé kí èèyàn má sọ sí lọ. Nǹkan ẹyọ kan tí Bọ́lá Tinubu ní ní ọwọ́ títí èmi o, òun ni pé a jọ jẹ́ ọmọ Yorùbá. Àǹfààní tí Bọ́lá Tinubu ní ní ọwọ́ títí èmi nìyẹn, torí èmi ò lè rí ọmọ Yorùbá ńlẹ̀ kí n tẹ̀lé Ìgbò, mi ò dẹ̀ lè rí ọmọ Yorùbá ńlẹ̀ kí n tẹ̀lé Haúsá. Ẹni tó bá wùn tó fẹ́ bá Òbí down the drain, kó máa lọ. Ẹni tó bá lè fẹ́ bá Àtìkù lọ, kó má tìkọ̀, kó tẹ̀ l'Àtìkù. Ọlọ́run bá ti pín dáadáa fún oníkálukú. Èmi ní tèmi o, èmi ló kàn ní títí èmi. Ṣùgbọ́n tí ò bá sí pé alábòsí, ìkà ní púpọ̀ nínú àwọn ọmọ Yorùbá tí wọ́n ń sọ pé kò gbọ́dọ̀ jẹ́ Bọ́lá Tinubu, kò dẹ̀ ní jẹ́ Bọ́lá Tinubu. Gbangba làṣántà, ẹ jáde kẹ́ sọ pé yes, ẹni báyìí ni ẹ fẹ́ tẹ̀lé. Ẹ jáde, gbogbo ẹ̀yin ọmọ Yorùbá tẹ̀ ń sọ pé kò ní jẹ́ Bọ́lá Tinubu, kò ní jẹ́, ẹ jẹ́ ká mọ ibi tí ẹ tò sí. Tó bá yẹ pé Òbí ni, ká mọ̀ pé yes, Òbí lẹ̀ ń ṣe. Tó bá jẹ́ Àtìkù ni, ká mọ̀ pé yes, Àtìkù lẹ̀ ń ṣe. Ẹ kàn má jókòó sínú kọ̀rọ̀ yàrá yín láti máa sọ pé kò gbọdọ̀, kò ní jẹ́ Bọ́lá Tinubu, àbí pé ẹ ẹ̀ ní kópa nínú ọ̀rọ̀ ètò ìdìbò. Ọmọ kékeré ara títí èmi, òun ni èmi. Mi ò ní jókòó Ní ọmọdé ara mi, kí n máa wò kí nǹkan bàjẹ́ débi pé tí n bá wá dàgbà, wọ́n wá béèrè lọ́wọ́ mi pé kí ló ṣe nígbà tí nǹkan bàjẹ́, kí n má lè sọ̀rọ̀. Màá sọ pé mo sọ ní ìgbà yẹn. Tó bá dẹ̀ jẹ́ pé ẹni tí mo support sí náà ó bàjẹ́, màá sọ, màá ní mo support ẹ̀, ó dẹ̀ bàjẹ́. Ṣùgbọ́n èmi ò ní bá wọn jókòó níjókòó pé mi ò ní kópa nínú ọ̀rọ̀ ètò ìdìbò ní orílẹ̀-èdè ilẹ̀ Nàìjíríà. Èyí tí gbogbo wa fi ń fi ẹnu túrọ̀f tá à ń sọ̀rọ̀ pé wọ́n gbowó, wọ́n ti fún wọn lówó, wọ́n ti yí ẹnu padà. Èyí tó yẹ kó jẹ́ main focus wa, òun ni nǹkan tí àwọn people yìí ní ní ìpamọ́ tí wọ́n fẹ́ ṣe fún Nàìjíríà, fún ìlọsíwájú orílẹ̀-èdè Nàìjíríà. Èmi ti wo, mo ti wo ti Bọ́lá Tinubu, ó wà ní orí YouTube, èyí tó ṣe ní Arewa House. Ẹ lọ jókòó dáadáa, kẹ́ wò ó, kẹ́ gbọ́ nǹkan tí Bọ́lá Ahmed Tinubu tó lóun ní ní ìpamọ́ fún ọmọ Nàìjíríà. Tó bá tó pé kẹ́ tẹ̀lé, kẹ́ tẹ̀lé. Èmi dẹ̀ wò ó dáadáa. Fún gbogbo ẹ̀yin tẹ́ ń sọ pé ó ti dàgbà, ìjókòó Bọ́lá Tinubu ó lélẹ̀ ju ti ọmọ 40 years old míì lọ, torí Ọlọ́wọ́n Ọba ló ń fún èèyàn ní ìwòsàn. Ọlọ́wọ́n Ọba ni ó ń fi ara líle ló fi ń jìnkẹ́ ẹ̀dá. Gbogbo ẹ̀yin tẹ́ ń sọ pé ó ti dàgbà, ó ti ṣe gbá, ó ti ṣàwo, Bọ́lá Tinubu nìkan kọ́ ni àgbàlagbà tí ó fẹ́ rule ìlú. Bá ṣe ń sọ̀rọ̀ yìí lọ́wọ́lọ́wọ́, Joe Biden tó jẹ́ president wọn ní Amẹ́ríkà, ọmọ 1946 ní, 76 years old ní. Kò, in fact, kò sí president America kankan tí ò ní any form of disability disorder, láti orí first president ni tó fi dé orí 46th one tó jẹ́ Joe Biden. Joe Biden is 76 years old. Ó ní one form of disability, which is speech disorder. Ó ní nǹkan tí wọ́n pè ní speech disorder.
Disability is different from sickness
Disability ni. Ó dẹ̀ rule wọn ní Amẹ́ríkà. Another one, Clinton, ọmọ 1946 lòun náà, ó ń lo hearing impairment. That's another form of disability. Another one ní inú Amẹ́ríkà yìí kan náà tí gbogbo yín máa ń sáré lọ, tẹ máa ní ẹ fẹ́ gba visa, ẹ fẹ́ lọ kú, ẹ fẹ́ ṣe kíní kan, ìlú náà wà pa. Àwọn tí wọ́n rule wọn, both present and in the past. Another one is Thomas Jefferson. Òun náà ní learning disability. Learning disability, president, former president America ni o. Another one, John F. Kennedy, òun náà ní learning disability pẹ̀lú chronic pain. Àgbàlagbà dẹ̀ ni wọ́n ní ìgbà tí wọ́n rule America. The most popular one gan, Abraham Lincoln, ó ní mental disease. Ní gbogbo àwọn ẹni yìí, ìgbà tí wọ́n rule America ni o, kò ṣe ìgbà tí wọ́n kúrò ń bẹ̀ o. James Madison, ìyẹn ní epilepsy, àrùn tí a máa ń pè ní wárápá. Former president America ni, tó yẹ pé tabarẹ́ tó ní wárápá, a máa sá fún.
Gbogbo wọn láìsàn lára ṣá.
Odindi president America.
Ni ó ní wárápá, ni wárápá ń gbé.
Madison, ó ní epilepsy, nǹkan tí wọ́n ń pè ní wárápá.
Wárápá.
Ronald Reagan, ó ní, ó lo hearing impairment.
Ìyẹn ò tún gbọ́ràn.
Another form of disability ni. Franklin Delano, òun ó ní polio, another form of disability ni.
Àwọn aláìsàn ṣá ló rule Amẹ́ríkà.
George Washington, ó ní learning disability. Àgbàlagbà ni làwọn people yìí. Almost gbogbo president tí Amẹ́ríkà ti ní títí di ọjọ́ èní One form of disability ní ìgbà tí wọ́n rule America, kò ń ṣe pé ìgbà tí wọ́n ṣe tán.
Aláàbọ̀ ara ni wọ́n. Ok sir.
Amẹ́ríkà dẹ̀ dìbò fún wọn, wọ́n gbà wọ́n tọwọ́ tẹsẹ̀. Gbogbo wọn dẹ̀ ni wọ́n ṣe dáadáa ní inú Amẹ́ríkà yẹn. Kò sí ẹni tó condemn wọn.
Ó ti yé wa sir.
Kò tún wá ń ṣe àwọn nìkan, ní gbogbo àgbáyé.
Àwọn tó ju Bọ́lá Tinubu lọ wà tí wọ́n yìí rule. Àwọn tí wọ́n fi disability rule náà wọ́n wà ní àgbáyé yìí. Àwa nìkan là ń sọ pé ẹ ó máa kú lẹ́nìí, ó máa kú lọ́la. Àwọn kan tiẹ̀ sọ pé wọ́n de kinní kan mọ́ ní ikùn, wọ́n gbé káàkiri pé ẹ kó ti wálé yẹn. Ẹ lọ wò ó ní orí ibẹ̀ yẹn, ó wà ní orí YouTube. Ó ti sọ ohun tí ó ní tí ó fẹ́ ṣe fún Nàìjíríà. Èmi ló kàn lèmi tẹ̀lé. Màá fẹ́ kí ẹni tí orí ẹ̀ bá pé, mi ò fi okùn fa ẹyán o pé kí wọ́n lọ dìbò fún Bọ́lá Tinubu o. Mi ò dẹ̀ sọ pé dandan dandan Bọ́lá Tinubu ni kẹ́ dìbò fún o. Èmi lèmi sọ o pé ẹni tí ó hun èmi nìyẹn, torí ohun tó ń ṣẹlẹ̀ ní Lagos State ń sìn bá tiẹ̀ ṣe ń sọ pé a fẹ́ ìjọba tiwa, kí wọ́n include àwọn èèyàn titiwa sí inú ìjọba.
A whole nemesis of Bola Tinubu.
Jídé Sanwó-Olú ti ń ṣe o. Jídé Sanwó-Olú ti ń ṣe. Wọ́n ti fi àwọn ọmọ Èkó, in fact, àwọn ọmọ Èkó wà nínú ìjọba bá ṣe ń sọ̀rọ̀ yìí. Kí la tún wá ń fẹ́? So ṣé àwa ní support irú ẹni bẹ́ẹ̀ ni? Torí pé à ń bínú. Èmi fẹ́ ìlọsíwájú fúlùú Èkó. Ọ̀rọ̀ ìlú mi dẹ̀ ni. Ẹni tí n bá rí tí mo lérò pé ó lè ṣe, òun ni màá support. Secondly, as ọmọ Yorùbá, Bọ́lá Tinubu lèmi rí gẹ́gẹ́ bí ọmọ Yorùbá tí mo dẹ̀ máa tẹ̀lé, torí mo rí nǹkan tó ní ní plan fún Nàìjíríà. Tí ó bá dẹ̀ wá ṣe ní dáadáa, èmi ìyá dìde, màá sọ̀rọ̀, mi ò ní dákẹ́, torí mi ò gba sílè kan ní ọwọ́ anybody. Kò sí ẹni tó sanwó fún mi. Ìgbà tí mò ń dáṣe, kò sẹ́ni tí mo pè, kò dẹ̀ sẹ́ni tó sanwó fún mi. Mi ò ní káwọn èèyàn dáwó fún mi. Eléyìí náà tí mò ń ṣe, kò sẹ́ni tó sanwó fún mi. Mi ò gba sílè kan ní ọwọ́ anybody. Gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, àǹfààní tí Bọ́lá Tinubu ní ní ọ̀dọ̀ mi nìyẹn. Gbogbo nǹkan tí mo sọ nípa ẹ̀ tí ò da, mi ò kó jẹ. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, èmi ló kàn, òun ni èmi yìí ni màá tẹ̀lé. Mi ò fi tipá mú anybody.
Ó ti yé wa sà.
Ṣùgbọ́n èmi ò ní dáṣà pé mi ò ní bá wọn dìbò. Ẹni tó bá wù tó fẹ́ bá Obi down the drain, good luck Jonathan fonítọ̀hún.
Lógò fìlà ẹ̀gan lẹ lò wá gan.
Ẹ tó bá dẹ̀ fẹ́ bá ti kú lọ, kónítọ̀hún má ti kọ̀. Ṣùgbọ́n ẹ jáde, ẹ̀yin ọmọ Yorùbá, ẹ yé ṣe àbòsí, kẹyẹ dúró sí ẹnu kọ̀rọ̀ yàrá yín láti máa fi ẹnu túrọ̀f pé kò ní jẹ́ Bọ́lá Tinubu, wọ́n ti sanwó fún lágbájá, wọ́n ti sanwó fún tàbí ẹ̀yin tí wọ́n sanwó fún, ẹ bọ́ta, ẹ jẹ́ ká mọ̀ pé yes, èmi o, lágbájá ọmọ tàmẹ̀dúró, Òbí ni mò ń ṣe. Èmi o, tàmẹ̀dúró ọmọ làkàṣègbè o, Àtíkù ni mò ń ṣe. Ṣùgbọ́n alábòsí ni yín, alábòsí ni ọmọ Yorùbá. Ẹ̀yin lè máa kí èèyàn láàárọ̀, tó bá lọ tán, ẹ̀yin múlẹ̀ ní orí.
Bẹ́ẹ̀ à iṣẹ́ wọn nìyẹn.
Ẹni kò lè jẹ́ Bọ́lá Tinubu. Ẹ jọ, ta ni ẹni tí ẹ múlẹ̀ pé ká dìbò fún?
Wọn mẹ́ni bọ̀dí rẹ̀.
Ẹ jọ, ta ni ẹni tí ẹ fẹ́ kí àwa ọmọ Yorùbá support?
Yorùbá nation ni.
Tẹ bá sọ, màá bọ̀ta, màá throw support. Ṣùgbọ́n unfortunately, ó ti late. Bọ́lá Tinubu ti ṣe kí ni? Ó ti nà wọ́n lulẹ̀. Èmi ló kàn, Ọlọ́run bá gbé débẹ̀.
Apollo Del Foods, Apollo Del Foods, Apollo Del Foods presents a new innovation in food, packaging, and distribution. Our products are gari, ground rice, and honey. Ẹ ti máa ra gàrí tó ní yẹ̀pẹ̀, tó lókùúta, tó ní dọ̀tí, tí ò kí ń wú. I'm telling you to try Apollo Del Gari. It's clean. There is no stone, there is no dirt, there is no sand. And our ground rice, it comes out well. There are no insects. It tastes very well. Should we now talk about our honey? Our honey is pure, it's clean, it's unadulterated, it is straight from our farm. We package our gari and ground rice in 1 kg, 2 kg, 4 kg, and 25 kg. And our honey are packaged in 250 millimeters, 500 millimeters, and 1 liter. When it comes to events, we are ready to package it for you. We'll customize it according to what you want. You can use it as souvenirs at weddings, any parties you are having. We have branches in Nigeria, we have branches in London, we have branches in Dallas, USA. In fact, we have branches all over the world. You can order from us through our phone number 08161542270 or 08028498343. You can also order from us through our Instagram page at opol_odelfoods. You can also order from us through our email opolodelfoods@gmail.com.
Also, if you are in Nigeria, you can pop in into one of the chain stores like ShopRite, Justrite, Greenhouse Bazaars. Our delivery is fast and prompt. Ṣebí wọ́n ní dánwò ló bí ìyá ọ̀kẹ́rẹ́, you have tried the rest, now try the best.
Honestly, when me I saw the video too, I was shocked pé ah ah, it's a lie o. Aye, supporting Tinubu kẹ̀? Ah, Abisoye kẹ̀? Mr. Balogun Tapa, eh? After everything he has said about Tinubu, this is a abi am I dreaming ni? Can it be true? Hey, I was surprised yo. Although he said everything he said about Tinubu, he has not packed everything. Àwọn ò tí kó ọ̀rọ̀ àwọn jẹ padà. I don't know the English of that one. He still stand by everything he said about Tinubu, but èmi ló kàn is what is following, based on pé Yorùbá sì ni òun ṣáà lè máa wọ ọmọ Yorùbá lẹ̀ kóun máa tẹ̀lé Ìgbò, kóun máa tẹ̀lé Haúsá. Wọ́n rí yẹn sọ náà. Ẹ mọ̀, oníkálukú pẹ̀lú preference tiẹ̀. He is quite very right in that aspect, but I'm just surprised. It's in shock. I'm just surprised yo. I'm just surprised yo. Be fighting for politicians at your own peril ni o.
Hello, ṣàlàáfíà la bá yín o, ṣé dáadáa lẹ wà o? Èmi náà ni ọmọ yín, ọ̀rẹ́ yín, àbúrò yín, olólùfẹ́ yín, oníṣòwò yín. Ọmọọba Oyíndàmọ́lá lorúkọ tèmi, aláṣẹ àti olùdarí Timas Place pẹ̀lú Tima House of Gold and Logistics. Níbi tí a ti ń ta gold, tí a ti ń taṣọ, tí a ti ń ta bàtà, tí a ti ń ta oríṣiríṣi nǹkan tó ń mú obìnrin dára láwùjọ. Ṣé branded glass lẹ fẹ́? Ó wà níbí báyìí, àwọn branded glass bíi Gucci, bíi Versace, bíi LV, ṣáà ti mọ̀, ó wà ní Timas Place. Ṣé gold kan lẹ́yìn rí tẹ́ rò wípé ó ti tóbi jù, ṣùgbọ́n tẹ́yìn fẹ́ grams tí kò tó yẹn? Ẹ kàn sí Timas Place, a máa fún yín ní exact grams tẹ́ fẹ́, a máa gbé jáde fún yín. Àwọn luxury abayas ń kọ́, ó pọ̀ níbí báyìí, ẹ pè wá. Kò síbi táwọn luxury abayas wa ò lọ. Wọ́n lọ church, wọ́n lọ mosque, wọ́n ṣèyàwó, wọ́n ṣe birthday. Àwọn ready to wear laces wa ń kọ́, àǹkárá ń kọ́, gbogbo ẹ̀ ló wà ní Timas Place. Bá ṣe fẹ́ sí la ṣe máa fún yín. Ṣe fẹ́ ṣèyàwó fọ́mọ ni? Ṣe fẹ́ ṣèkómọ ni? Ẹ kàn sí Timas Place. Láti aṣọ ọrùn yín dé gold ọrùn yín dé bàtà ẹsẹ̀ yín, we got you all covered. Mo tún wá fi àsìkò yìí sọ fún àwọn olólùfẹ́ wa tó máa ń sọ wípé àwọn ò láǹfààní gold lásìkò yìí. Níléeṣẹ́ Timas Place àti ní Brazilian jewelries. Àwọn Brazilian jewelries yìí yàtọ̀ sí Brazilian jewelries tẹ́tí mọ́ o. Ẹ yẹ kẹ́ mọ̀ pé èmi tí màmí kì í fún yín ní òfo. Kọ́tà bá dẹ̀ gbé wá fún yín, confam ni. Brazilian set táwa wá ń san pẹ̀ yìí, a máa fún yín ní guarantee ọdún 2 kẹ́ ẹ fi mọ bó ṣe rí. So Brazilian set tó bá guarantee wá, ó yẹ kẹ́ ti pé kò bá ṣàdé. Nítorí náà ńkọ́, bó lẹ lè ti wá kàn sí wa, àbí bó lẹ lè ti rí àwọn design wa ta níyì, kẹ́ má bàa lè máa pè wá pé ẹ bá wa send design, ẹ bá wa send design. Ẹ̀yin kàn bá wa ṣeré lọ sórí website wa, kẹ́ lọ wo oríṣiríṣi nǹkan ta níbẹ̀. Address to our website is www.timasplace.com. Ẹ pè wá, ẹ kàn béèrè fún àdírẹ́sì wa lásán, a máa fún yín. Ẹ lọ sórí TikTok náà, a wà ń bẹ̀, à ń tajà ń bẹ̀ náà lórí Queen Tima 01, ìyẹn lórí TikTok. Ẹ bá wa lọ sórí Instagram @timasplace, timas_place, a wà ń bẹ̀ náà, a máa dá yín lóhùn. A dúpẹ́ gan-an, ẹ ṣé o. Gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tẹ́ ń pè wá, tẹ́ ń bá wa rajà látòrí advert yìí, ẹ ṣé gan-an o, a dúpẹ́ o, a mọ̀ ọ́ lóore o. Gbogbo nǹkan tẹ́ rà níléeṣẹ́ Timas Place pátápátá, wọn ò ní fi mọ̀ yín nínú àgbàrá ẹ̀jẹ̀ o. Ṣáṣọ lẹ rà ni? Ṣé gold lẹ rà ni? Ṣé bàtà lẹ rà ni? Ṣé àwọn scarf wa yìí lẹ rà ni? Inshallah, ẹ ní wọn ò ní fi sìnkú yín láìpẹ́. Ẹ ṣé gan, a dúpẹ́, a mọ̀ ọ́ lóore o. Timas Place, golden taste of quality. Thank you.